Lọ́jọ́ ìbí òní wàá pẹ́, kó má fẹ́ ìṣòpin nínú ayé bàbá pẹ̀lú màmá kan má sunkún lórí rẹ̀ o. Many happy returns, long life, ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé.
Ọlọ́jọ́ ìbí òní wàá pẹ́, kó má fẹ́ ìṣòpin nínú ayé bàbá pẹ̀lú màmá kó má sunkún lórí rẹ̀ o. Many happy returns, long life, ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé.
Ọlọ́jọ́ ìbí òní wàá pẹ́ o. Ọlọ́jọ́ ìbí òní wàá pẹ́, kó má fẹ́ ìṣòpin nínú ayé bàbá pẹ̀lú màmá kó má sunkún lórí rẹ̀ o. Àmín, bàbá pẹ̀lú màmá kó má sunkún lórí rẹ̀ o. Many happy returns, long life, ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé.
Ọlọ́jọ́ ìbí òní wàá pẹ́, kó má fẹ́ ìṣòpin nínú ayé bàbá pẹ̀lú màmá kó má sunkún lórí rẹ̀ o. Many happy returns, long life, ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé.
Tinúkẹ́ mo dé pẹ̀lú ohùn mi jùwérà o. Sẹ́mi lólùwàmọ́ mo dé pẹ̀lú ohùn mi jùwérà, iṣẹ́ oníran mi ni mò ń jẹ́, èmi kọ́ mo ránra mi. Tinúkẹ́ ìtàfihàn gúnugún ni kò jẹ́ bọ́. Èyí tàfihàn gúnugún ni kò jẹ́ bọ́. Tìjùwérà ni kò forin ṣèṣì tí ọba tó rán mi níṣẹ́ dákun mọ́ padà. Àlá ọba tó rán mi níṣẹ́ dákun mọ́ padà. Má sọ wípé ò ṣe tèmi mọ́.
Ọlọ́jọ́ ìbí òní wàá pẹ́, kó má fẹ́ ìṣòpin nínú ayé bàbá pẹ̀lú màmá kó má sunkún lórí rẹ̀ o. Many happy returns, long life, ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé.
Tó tó Ọlọ́run mi láyé o. Tó tó Ọlọ́run mi láyé. Arínitẹ́ nìkan ò lè rí ògbénu ògbó ṣògo ọba ọ̀la. Àfimọ́lẹ̀ bora bí aṣọ kò ní bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni kò lópin ọ̀dádàndá lọ́lọ́run tó dáyé. Ọ̀dádàndá lọ́lọ́run tó dáyé. Álímúlí ikùn ọba ìdájọ́. Àsẹ̀míhùn olùgbọ́ wáyé. Mákọ̀tí kún sọ̀rọ̀ mi mọ̀ bẹ́ẹ̀. Aláṣẹ pé iṣẹ́ tí ò láfiwé. Aláṣẹ pé iṣẹ́ tí ò láfiwé. Iṣẹ́ ọwọ́ ẹ̀ga tàǹlà ó dá sánmọ̀ ó gbèrò. Àlá ó dá sánmọ̀ ó gbèrò. Kò sí wọ́rọ́ fáńsàmọ́ àbíkú dìrọ̀tì wà bá sátọ̀ láàrúdọ̀bí àzọmọ́tì. Wàlúkọ̀wé ìlìjàbàrú làmú àkìbálòkìmí wàlá rọ́dàlùkọ̀dọ̀ yìí lámù tìlímọ̀ ní mọ̀nàtà wàlámọ́ ní ànmọ́nà àtọ̀ ìta zúlì jalali wàlí kìrọ́ọ̀mì. Zuli jalali wal kirami, zuli karami wal barakati, tu'til mulka liman tasha. Tu'til mulka liman tasha, wa tanzi'ul mulka mimman tasha. Wala adhaka wala buka, la yamutu abada. La yamutu abada, wala hayyu wal qayyum, mustafilatu failatu, lọ́dọ̀ fáwọn alárùdù àti lọ́dọ̀ àbá tó kéwú tó sì lágbọ́yé àrùdù, fàálù lè má yorí dùn. Fàálù lè má yorí dùn, pàṣẹ ayọ̀ sínú ayé mi àlọ́.
Ọlọ́jọ́ ìbí òní wàá pẹ́, kó má fẹ́ ìṣòpin nínú ayé bàbá pẹ̀lú màmá kó má sunkún lórí rẹ̀ o. Many happy returns, long life, ẹ̀mí ẹ̀ aṣọ́pọ̀ ọdún láyé.
Hello, hello, ẹ̀yin ẹlẹ́gbẹ́ mọ́ ṣàfihàn o. Abẹ́ ti gbàgbé pé onílọ́jọ́ tó dání wípé kákọ́rin kò lù wá bí ṣe wá tá ń bọ́ nírẹ̀yọ̀ táwọn bàjọ́ ẹ̀yẹ ṣáà tí mo ṣàfihàn o. Ẹ bá mi níbi kó tó pẹ́ o, kágbéra nílẹ̀ wẹ́rẹ́ kíá. Ẹ bá mi níbi kó tó pẹ́, kágbéra nílẹ̀ wẹ́rẹ́ kíá o. Mi ò gbọ́ kílẹ̀ wí, ẹ̀yin ẹ ṣáà ti mọ́ ṣàfihàn. Bẹ́ẹ̀ ni òun ni ẹ̀mí ọlágàfàrù, òun ni òun ló lé lọ́dún, òun ni ìjọba àgébọ̀, òun ni 18 of December ni wọ́n bí wàláì tàláì, òun ni. Ah, gentleman ọkọ̀ ṣìfàwù wàláì tàláì, òun ni. Ìyá pẹ̀lú bàbá ẹ kú oríire ọjọ́ àbíní ìsáyé ewu ní ọjọ́ tí bíyà àti ire tán jọrìn. Wọ́n gbé bí wọ́n lọ sí i o. Wọ́n gbé bí wọ́n lọ sí ibi Kọlẹ̀ ìrì ọjọ́ òun òun lọmọ wa wọ́n gbé wá sílẹ̀, ọmọ ohun tó máa dà wẹ́rẹ́wẹ́rẹ́ ó kúrò ní kókó jòjò ló wà náà ti wá di bàbá. Jòjò ló wà náà ti wá di bàbá. Àwa òróhùn fayọ̀ tó jọpẹ́ tó rọ̀pọ̀ lẹ́jọ́ wáyé lọ́jọ́ kan. Àmọye ló ń bẹ̀bí aláìsí, ọ̀pọ̀ ti kú, àmọye lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀mí ọlágàfàrùn ń dúpẹ́, ọkọ̀ ṣìfà òun bẹ láyé rè, ọmọ wọn nígbòkú ọgbẹ̀sàkété.
Ẹ̀mí ọlágàfàrò ń dúpẹ́ ìpín ìṣẹ̀mí ayé tó bá pín fún àmúdánilá ìyá dúpẹ́dúpẹ́.
Wọ́n kì í ẹrẹ́ lé dádì ẹ̀ o, ẹ̀mí ọ̀la o, òpómúlérò ọmọ jálẹ̀ kan ọ̀bàrà bírí ẹlẹ́gbẹ̀rin àpótí mọ́rílé wà ní ẹ̀yìn gbẹ̀dẹ̀ nílé ládéríjọ ìwàlẹ̀ òpóre ọmọ àfìgìrìn akẹ́dẹ́ nímọ̀já nàmúnàmú náà ń jẹ́sù légbodò nílé bàbá tó bí ẹ lọ́mọ jẹ́ kárọ̀ yọ̀ká tó mẹ́ni tó lọ́ba jura wọn lọ. Ẹ̀mí ọ̀la ìrẹ́ òpó kan kì í múlé rárá, ọmọ ẹni ló bá ní ìmúlérò, ọmọ abomi sẹ́nu fẹ́ náà tìǹà ó gbọ́dọ̀ kú, àdúró bàbá rẹ̀ gbọ́dọ̀ tuntun mi ní jọjọ, ọmọ agbórí ẹṣin gbéyàwó délé o, ọmọ adákìndágún èso. Ẹ̀mí ọlágàfàrò
ń dúpẹ́ ìpín ìṣẹ̀mí ayé tó bá pín fún àmúdánilá ìyá dúpẹ́dúpẹ́.